Justice for Ireoluwa Promise Emmanuel Aloba, justice for Mohbad, justice for Imole, no justice, no peace. Another shocking update inside this video wey una wan watch so.
When everything started happening, nobody mentioned Elegushi's name until the day, I will continue saying it, that blogger in Dublin, they said something regarding Elegushi, but she never mentioned that his name. That is not the bone of contention. Ibi tí mo bọ̀rọ̀ lọ gangan ni pé níbi tí àwọn èèyàn ti ń wárìrì pé kí ló pa Mohbad. What led to Mohbad's death? We realized Mohbad wrote a petition. Mohbad wrote a petition reporting to the police that his life is being threatened by Elegushi's boys, Sam Larry, Elele, Obele. These boys are notorious, notorious miscreants in Lekki, terrorizing people's life, taking people's land. They are always working according to Elegushi's instructions. Ẹ jẹ́ má gbàgbé pé Bíbélì sọ pé ojoojúmọ́ ní tolè, ọjọ́ kan ní tóní nǹkan. Am I communicating? That is not still the bone of contention. Gbogbo wa wá gbé, àwa bẹ̀rẹ̀ sí ní gbé petition yẹn. Ṣé ń gbọ́ mi? Àwa ń gbé petition yẹn pé what is Elegushi's name doing on the petition? We have Ọba Ikate, we have Ọba Ikorodu, we have Ọba Ekiti, we have Ọba Ondo, we have Ọba Ife. Their name was never in that petition. Wọ́n ní ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fi ẹsẹ̀ méjèèjì jọra wọn. It looks gàtẹ́, it looks gàtẹ́, but they both look the same. Am I communicating? Fún ẹ̀yin tẹ́ gbọ́ Yorùbá ni mo ṣàlàyé fún yẹn. People were so curious. Ipe kí ni orúkọ Elégùṣì ń ṣe nínú petition? Now, when proprietress àwọn olóṣó, when she came out, Ìyábọ̀ Òjó, she said, Elegushi, ẹ lè sọ pé ẹ mọ̀ Sam Larry rí. Ibi tí mo ti ní problem pẹ̀lú Elegushi. When you call yourself a public person, you should have something called a thick skin. He said people are defaming his character. He started picking those boys up in Nigeria. Èdè wádìí fún ẹ̀yin tí ẹ gbọ́ Yorùbá èdè. Load, the load pushing. Èdè dì, the load push in. Èdè wádìí, the load push Elegushi. Èdè dì, ibi tẹ́dì ti dì, he went to arrest Baba Mohbad. He lied in that petition. He said Baba was cyberbullying him. Baba defamed his character. Ṣé ń gbọ́ mi? Gbogbo ibi tá ti rí nǹkan, we never saw where Baba bullied him. Baba said if they make a DNA today, màá mọ ikú tó pa ọmọ mi. The second day, he picked Baba up. Am I communicating? Ó pick títí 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 títí. Ó wá ń ṣe peaceful rally. Wọ́n wá ṣé òyìnbó yẹn correct? English speaking people. I'll be speaking English, I'll be speaking Yoruba. Ó wá pick títí títí títí. They had a peaceful rally on Friday. Peaceful rally, not jaga jaga rally. They had a peaceful one. Ṣé ń gbọ́ mi? The rally was successful, beautifully successful. After the rally, they picked the lady up. Ṣé ń gbọ́ mi?
This is where ibi tí mo ti ní problem pẹ̀lú Elégùṣì lélẹ̀. Elégùṣì, èmi ń sọ fún ẹ lẹ́nìí, èmi Olúwa Bùkọ́lá ọmọ Jésè, gbòǹgbò kan tán nínú ilé ìdílé Jésè. Elégùṣì, àyà tí mo fọwọ́ gbà, Ọlọ́run má jẹ́ kí n ní àtàtà kí n jọ kan. Elégùṣì, àyà tí mo fọwọ́ gbà, àyà ni mo fi gbá mi fi gbọ́yàn. Tó bá ṣọ̀ fún ìyá ẹ̀yà ọba, wá sí UK kó wá gbé mi lọ court. Tí èṣìṣì bá kọjá níbi etí mi, Elégùṣì, wọ ni. Tí òun bá ràn jù níwájú lémi, Elégùṣì, wọ ni. Ibi tí mo ti ní problem pẹ̀lú Elégùṣì, ṣé kí n sọ fún yín? Ó wá ní kó lọ arrest Yèyé Yínká, ẹni tó ṣe peaceful rally. Ẹni yóò tiẹ̀ mọ̀ pé Elégùṣì ló arrest òun. Ìgbà tó débẹ̀ lọ sọ fún pé Elégùṣì ló kọ petition against ẹ̀. Ẹjọ́, kí ni Yèyé Yínká ṣe? That is not the bone of contention. Ìgbà tó wá débẹ̀, orúkọ mi l'Elégùṣì ń dá. Bukky Jesse, Yèyé Yínká ó mọ̀ mí rí. Ẹjọ́, ẹ bá mi bèrè, mi ìmọ̀ ẹni tó ń jẹ́ Yèyé Yínká rí. Ìjọ Friday tí mò ń ṣe show, sorry, ìjọ Saturday, làwọn èèyàn ń sọ pé, ṣé gbogbo yín rántí? Làwọn èèyàn sọ pé BJ, wọ́n ti mú Yèyé Yínká o, wọ́n ti mú Yèyé Yínká o. Mo ní ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Lẹ́sẹ̀ṣẹ̀, ṣé gbogbo yín rántí? Ní gbogbo yín ṣẹ̀ṣẹ̀ ń ṣàlàyé fún mi pé lady tó ṣe rally, abẹ́ ẹ̀gbọ́n mi, èmi ní problem Elégùṣì. Elégùṣì, tí ọwọ́ ẹ bá mọ́sẹ́, disclaim that petition. And fún gbogbo èyí tẹ́ ń sọ pé petition ti expire, wọ́n ti revisit petition yẹn, àti jí dìde padà, ẹ má worry. Ẹ tí yàn press ti pẹ́ tí Mohbad ló máa fi ṣàṣemọ́ fún wọn ní ẹlẹ́fọ̀ọ́ o. Ó ní o, ó ní ẹ̀fọ́ tòun ń ṣe tàkìtàn. Wọ́n ní vegetable seller, vegetable seller, vegetable seller. Ó sọ pé, "Yes, yes, yes, I'm here." Ó wá sọ pé, "My vegetable is not the vegetable on the bin." Ṣó ti yé yín? Ẹ jẹ́ ká máa sọ̀nà. Ṣé wàá rí nǹkan tó ń dùn mí? Wọ́n wá dé police station, ó wá sọ pé Yèyé Yínká mọ̀ mí, èmi ni mo rán Yèyé Yínká ń ṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ Elégùṣì. Ìgbà tó wá mú àǹtí tó àǹtí Yínká yẹn, ṣe ń gbọ́ mi? Wọ́n ní bó ṣe débẹ̀ l'Elégùṣì ń pè. Ṣọmọ Bukky Jesse, Bukky Jesse ló ń ẹ, ṣó wà lábújá ni? Ṣó wà lábújá? Bukky Jesse ló ń ẹ, bring Bukky Jesse, produce Bukky Jesse. Mo rí pé I'm spitting facts. Why tó jẹ́ pé gbogbo ayé ẹ, when he's sleeping he's calling Bukky Jesse, when he's walking he's calling Bukky Jesse. Ó wá ń sọ fún Sister Yinka pé Bukky Jesse ló ń ẹ, you know Bukky Jesse. Ẹ ìwọ bá mi sọ̀rọ̀, ṣo mọ Bukky Jesse? Tó bá sọ fún mi pé o mọ̀, a máa fiẹ́lẹ̀, a máa fiẹ́lẹ̀. Mo kàn fẹ́ mọ̀ pé o mọ Bukky Jesse ni. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, kí ló ń wá Bukky Jesse fún? A ní kò bọ́ síta sẹ́, wá sọ nǹkan tó kúkọ ẹ ń wá nínú petition yẹn. Ọọ̀ni of Ifẹ̀ wà ń bẹ̀, àwọn orúkọ ẹnu petition. Ọba Ìkàtẹ́ wà ń bẹ̀, àbí kí ló kọ ọba tó ga tó máa ń lògò, ìgò wọn dàbí ìgò Coke báyìí, ìgò tó máa ń wọ̀ sójú yẹn, ó dàbí double, ó dàbí ìgò dí ìgò Coke báyìí. Ẹ ti mọ báyìí, ọba yẹn ní ẹ̀físì lọ́wọ́ báyìí, ó ga díẹ̀ báyìí, òun ló jókòó sẹ́gbẹ̀ẹ́ Elégùṣì. Ọba Onírù wà ń bẹ̀, ààrí orúkọ ẹnu petition. Ó ṣe jẹ́ Elégùṣì? Ẹ bá mi béèrè, ó ṣe jẹ́ Elégùṣì? Àwọn kan sọ pé kí ló mìn pé ọba ṣígbáwò? Ìjọ tẹ bá ti gbọ́ pé ọba ṣígbáwò, ìjọ yẹn lọba wọ àjà, ìjọ yẹn lọba máa kú. Ìtúrẹ̀ mo sọ pé Elégùṣì máa ṣígbáwò gbẹ̀yìn ni. Níbi tí ẹ̀sìn yẹn máa mú dé, ó máa ṣígbáwò ni. Ẹ bá mi bèrè lọ́wọ́ Elégùṣì ṣẹ́, kí ló ń dárúkọ mi fún? If it's sure for you say you no have hand in Mohbad's death, take me to court. Come to UK. I live in UK. I'm a resident in UK. I'm a UK citizen. Come to UK. Come and take me to court. Ṣèbá àwọn chief ẹ, wọ́n ti sọ pé ilẹ̀ kan làwọn máa tà táwọn máa fi ṣe ẹjọ́ pẹ̀lú bàbá Mohbad.
Bring it on, Elegushi. Bring it on. Àwọn ẹmẹ̀wá ẹ, àwọn chiefs ẹ, wọ́n ti sọ pé ilẹ̀ kan làwọn máa tà. Èmi ò bá ní problem. Sórí nǹkan méjì tí mo fi lè dákẹ́, Elégùṣì. Wá disclaim petition yẹn. Ó wá oppress àwọn èèyàn. Náà ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ́ bá mọ ibi tó fi àǹtí yẹn sí, ibi tó máa ń fi àwọn Boko Haram sí, ẹni tí omi yìí ń yọ lọ́yàn ẹ̀, ẹni tí ó fún ọmọ lọ́yàn, ẹni ẹlẹ́ni tó ń ṣe peaceful rally, Elégùṣì ní kán mú kán lọ tì mọ́ ibi tó ń ti àwọn Boko Haram, àwọn hardened criminal, ibi tó ń tì wọ́n mọ́ lọ ti àǹtí Yínká mọ́. Ẹ bá wa pé Jídé Sanwó-Olú. Ìkà ní gbogbo yín. Ẹ̀yin lè ṣe Father's Day fáwọn ọmọ tí yín. Bàbá Mohbad ló lùzọ ọmọ. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ ni. Ẹ wo ibi tó ń ti àǹtí Yínká mọ́, àní ibi tó ń ti Boko Haram mọ́. High blood pressure àǹtí Yínká ó ti rise, wọ́n sáré rush wọn lọ hospital ni. Elégùṣì ní kan fílẹ̀ ńbẹ̀ ipe bẹ́ẹ̀ ni kò kú sí. Ó náà fìgbà tó bá produce mi. High blood pressure àǹtí yẹn rise, wọ́n sáré rush wọn lọ hospital. Wọ́n pe Elégùṣì. Elégùṣì ní tó bá máa kú síbẹ̀, kan jẹ́ kó kú síbẹ̀. Elégùṣì, ó dẹ̀ bímọ tiẹ̀. Ẹ jọ, kí ni nursing mother ṣe? Ẹni tó ń tọ́ ọmọ lọ́wọ́ tí omi yìí ń yọ nínú ọyàn ẹ̀, tẹ lọ tì í mọ́ bí tí ẹ̀ ń ti Boko Haram sí. Ẹ jọ, ṣó jalè ni? Ṣé Boko Haram ni? Ṣé kidnapper ni? Wọ́n wá sọ fún ẹ pé ẹni yìí high blood pressure, wọ́n ti gbé lọ sí hospital. Elégùṣì sọ pé tó bá máa kú, kó kú. Ó bẹ̀rù Ọlọ́run ni. Àǹtí yẹn, tẹ bá rí wọn ló ti dàbí wèrè. Ẹni tó ń tọ́mọ lọ́wọ́, gbogbo ọkọ ẹ, ibi táwọn ọmọ ẹ wà lọ́kàn ẹ máa wà. Kò lè jẹun, kò lè ṣe. Àní tó bá fẹ́ yẹ kí n dákẹ́, má bọ̀ ní UK, jẹ́ ká lọ sí court pátápátá. Wá ní kí n má dárúkọ ẹ mọ́, wàá wèsì owó. Ẹ má bínú, please.
Hello?
Hello, Daddy. Good morning, sir. Barka da Sallah, sir.
Good morning, ma.
Yeah, Daddy.
Yes, ma.
I'm on live video. Mo kàn fẹ́, mo ti pe lọ́ọ̀yà, mo lọ́ọ̀yà tí mo mọ̀, ẹni tó máa ń bá mi sọ̀rọ̀, tó máa ń fún mi lá advice ní Nàìjíríà. Mi orúkọ wà ní fóònù mo ní bí, and I know you know about Nigeria system a lot. Ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ kẹ́ bá mi tàn mọ́lẹ̀ sí nǹkan kan fún àwọn tó ń gbọ́ wa báyìí, a wà lórí live. Daddy, ṣé ó possible kí a gbé ẹjọ́ lọ sí court without police? Ẹ bá mi tàn mọ́lẹ̀ síbẹ̀ yẹn, sir.
Possible if it is a civil matter. But if it is a criminal matter, there must be police investigation. Then the criminal matter, there are of two. Tó bá yẹ pé it's a case of defamation, it's also criminal, has also criminal aspect of it. But it's not a case tó lè remand èèyàn or tó lè tí court lè detain èèyàn fún. It may be criminal, but the case can run without the person being detained. I mean, the background of this, so because I'm not watching your program.
I know.
Criminal matter. In a real criminal matter, police investigation is key.
Someone told us pé in a murder case, Daddy, wọ́n ní murder case, we cannot just go to court.
No, if it's a murder case, if it is a murder case, it is police. Like it is the state that prosecutes a murder case. Nobody, unless if you have a fiat from the government that your private lawyer can prosecute a case. Wọ́n lè gba fiat from the government to allow a private lawyer. But the investigation and the prosecution must be by the state. And that is why in most cases, it is always the state versus the defendant. If it is a murder case, okay, murder case is not civil, it's criminal. And police must investigate and prosecute.
Okay, Daddy.
Or if it is not police, the Attorney General can prosecute as well.
Okay, Daddy, another question. And tó ṣe, there is this lady that had a rally, òun ló front rally tó ṣe l'Abuja níjọ́ Friday. Elegushi ti wá arrest ẹ̀ sìn. Daddy, can they, ṣé police náà ló máa Gbé ẹjọ́ yẹn lọ sí court àbí ọkọ̀ máa dá dúró síbẹ̀, because wọ́n ní lady yẹn, she's a nursing mother. Ó dẹ̀ sí ó ní high blood pressure níjọ́ Friday yẹn tó gbé lọ sí hospital. Wọ́n pe Elégùṣì, Elégùṣì ní tó bá máa kú kó kú.
If there is a rally, if there is a rally, what I don't know what the person is being charged for.
He said, okay, let me explain to you, sir. Elegushi said,
If it is
Elegushi said, woman yẹn mọ̀ mí, ipe ó ní connection pẹ̀lú mi, ipe èmi dẹ̀ ni èmi ń defame character òun, mò ń bú òun lórí social media, ipe Yínká yẹn mọ̀ mí. Ṣó ti yé yín, sir? Ipe mi àti Yínká jọ ń ṣiṣẹ́ pọ̀ ni, mi ì dẹ̀ mọ̀ àǹtí rí láyé mi, mi bá sọ̀rọ̀ rí.
So who has investigated that? It's the police that has the authority to investigate that.
No, but yes
So somebody cannot just make claim, no matter how highly placed you are, and claim that somebody knows somebody, and because of that, the person should be picked up and be
Even uncle mi, even daddy mi, even lánàá yẹn, on Elegushi was on the phone and he was, ṣe mọ̀ bíi pé ó ń persuade ẹ̀, ó ń bẹ̀ ẹ́ pé just tell me you know Bukky Jesse, ẹ màá ní kó fi ẹ́ lẹ̀, màá ní kó máa lọ. Ṣe mọ̀ wọ́n fẹ́ kó commit rẹ̀. And the lady, I've never spoke with her before.
Even yeah, I think people just do things that are not that do in this age, oh, doesn't make sense. Even a confession in police station may not be heard by the court. Somebody can make a confession out of duress. So saying that somebody should come and claim that he has a relationship with somebody, the person must also provide evidence of that relationship now.
Exactly.
If they are holding somebody down, just tell me that you know this person. If he's now saying that he knows, she knows you, she must be able to prove how you have met, how you have spoken, and how you have directed whatever. If there is any offense, however, no, that is done, there must be a link. It's not just by forcing somebody to come and say something. I think some of these things is just people just think Nigerians of 1960 is still the Nigeria of today. There are things that are not adding up. If somebody held a rally, if you think that it's inciting violence, it's the police, it's the state that can pick the person up for disorderliness or any behavior that is against the state. And that has to also be established because there is also a fundamental human right to protest. And if it is not a violent protest, I don't think the state at this age, I don't think the state has anything, any reason to hold anybody from expressing his or her opinion on a matter. So all this is just an attempt to, it may be an attempt to just intimidate somebody, not even you. It may be an attempt to just send a message to people who are championing some causes to think, oh, maybe they should change their opinion, or maybe they should retrace their steps, maybe they should wind down, maybe they should back off. That's just the way I see it. Because I don't see any substance in this.
And that the permission was obtained and the permission was granted for a peaceful protest. But because ìtorí ọ̀rẹ́ Elégùṣì ní IG ọlọ́pàá tó wà l'Ábùjá, that is why they are doing this.
But I don't think the IG will also want to allow the office to be messed up. Because for a case that's attracted this global attention, it's not good, not only for IG, it's not also good for the government of the day. And I don't know what anybody will have to hide on this matter that should warrant anybody chasing anybody around. I don't see it, honestly speaking. I don't see any issue that should warrant anybody chasing anybody. If you feel somebody has done something wrong, or somebody is not clear, or somebody needs information about a particular matter, you provide it, or you stay your own side of the story. So, but for holding somebody down just because you think he has a relationship with X, Y, Z, I don't think it's the world is a borderless village. Even if you know somebody, you still have to prove that the person is directly involved with whatever you think that other person has committed.
After all, we all know there are many people who know many people that are in prison today. So is it because of the relationship or having contact with them or having met them in the past that you now think every Nigerian is a criminal? And because they have known people who are in police custody or in detention.
Okay, sir. Thank you.
So For a murder case, it's not proper. And for this kind of thing, I don't even think this is not adding up for me. Yeah.
Okay, sir.
Thank you, my sister.
Thank you so much, sir. Thank you for your help. God bless you, sir. Yeah. Bye, sir. Ṣé ti gbọ́ nǹkan tó sọ? So, Ọlọ́run á dá yín lẹ́jọ́. Ṣàwa àwa ni a máa kábàámọ̀ pé Haúsá kúrò lórí oyè ni. Ṣàwa ni a máa kábàámọ̀ pé Haúsá kúrò lórí oyè ni. Mo sọ fún yín lẹ́yìn, let me tell you authoritatively. Tó bá jẹ́ pé Yorùbá ló wà ń bẹ̀, ìgbà tí case Timothy ṣẹlẹ̀, ẹ gbàgbé, ẹ lè rí justice. I'm telling you with my full chest today. Because wọ́n á ṣe pé Adédoyin yẹn kò ní lọ sẹ́wọ̀n. Bọ̀ ìtòrò jẹ́ pé Haúsá ló wà ń bẹ̀ ni lẹ ṣe rí justice yẹn. Tó bá jẹ́ pé Yorùbá ló wà ń bẹ̀, ẹ wo Yorùbá ara wa. Ẹ wo Yorùbá ara wa, ẹ wo bá ṣe ń ṣera wa. Ta ni ò bá sọ pé ẹ jẹ́ ẹ lọ fún àwọn ọmọ injustice? Ó ní adìyẹ òun jẹ́ fún ara wọn, kò ń ṣe bíi ti Yorùbá sí Yorùbá. Ẹ wo case tó ṣẹlẹ̀ tí ìyàwó pa ọkọ nílẹ̀ Haúsá tí mo sọ fún yín yẹn. Haúsá ni wọ́n náà. Wọ́n rán ọmọbìnrin yẹn lọ sí ẹ̀wọ̀n gbére. Haúsá tó Haúsá ni. Kí ló ta máa ń ṣe báyìí síra wa, àwa Yorùbá? Abájọ náà, àṣoríire àgbérí. Ìgbò ń ṣoríire, Haúsá ń ṣoríire, ojú kan ni Yorùbá wà bí omi adágún. Àfi kó máa dóbò ara wọn, kó máa dóyàwó ara wọn, kó máa jẹra wọn lẹ́sẹ̀, kó máa stab ara wọn. That is what they are good at.